Káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́ níbi gbogbo tẹ́ ẹ ti ń wò wá. Ẹ káàbọ̀ sórí Òjíṣẹ́ TV. Bẹ́ẹ̀ ni, níbi tá a ti máa mú gbogbo ohun tó ṣe ń lọ lọ́lọ́kan ọ̀jọ̀kan wá fún wa ní orí Òjíṣẹ́ TV. Fún ẹ̀yin subscriber wa, a sọ wípé ẹ ṣé, both new one and the old one, we say thank you very much. Ọwọ́ tẹ fi bá wa like, tẹ fi bá wa subscribe, tẹ fi bá wa share náà, ọwọ́ náà ò ní gbọ́mọ sí, bẹ́ẹ̀ sì ni ọwọ́ náà àṣerere lágbára Elédùà. Bẹ́ẹ̀ ni, kí ẹ tó wá lọ gbọ́ ohun tí a mú wá fún wa lénìí, mo fi kí ẹ máa bá wa like, ẹ bá wa share, then ẹ bá wa subscribe. Ó yá, ẹ wá lọ gbọ́ ohun tí a mú wá fún wa lénìí.
Mi ò kí ń fẹ́ wá sí program torí àwọn tí ò bá wà important, but mo rí i pé this thing is getting too much. Èmi dẹ̀, tẹ́ bá rántí, last week mo sọ fún gbogbo àwọn ẹ̀gbọ́n mi, àǹtí mi tá a jọ ń ṣe Yorùbá Nation agitator, mo ní kẹ́ jẹ́ ká fi ìyá Onítìrí sílẹ̀ sáàyè ẹ̀. The woman is just a disgrace to our generation. The woman is just a waste. Is not a disgrace to Yorùbá, because kò sí nǹkan tó fi dá wa lójú pọ́mọ Yorùbá ni woman yẹn. Wọn ò lè máa lo Yorùbá láti jálátakò fún ilẹ̀ Yorùbá, kò possible. Ó ní nǹkan tí mo rí tó yà mí lẹ́nu. Mo wò pé, ah ah, this woman, can't you have, mi rò pé ní nǹkan tó wà important tẹ̀ ń fi ilé ayé yín ṣe. Ah, oníbàárà nìyẹn o. Ìyá Onítìrí, ẹ yà wèrè gan o. Ah ah, wàláì tàláì tàláì, wàláì, wọn bí lọ́mọ alálùbáríkà rárá. Ọlọ́wọ́n ọba gbọ́, ládùúrú mẹ́ni obìnrin tó ń ṣe nǹkan mèremère nílẹ̀ Yorùbá, ládùúrú mẹ́ni obìnrin tó ń fi àdúrà àtàwẹ̀ jagun fúnlẹ̀ Yorùbá, ládùúrú mẹ́ni obìnrin tó tira bọ̀ṣẹ̀ ṣe, tó gbìyànjú, obìnrin tiẹ̀ ò ṣeé fi tọrọ lọ́wọ́ Ọlọ́wọ́n ọba. Onítìrí, ah, you are not a human being o. Gbogbo ayé, ẹ bá mi gbọ́ voice note. Máa play ẹ̀ díẹ̀, mi ní play ẹ̀ tán, kí gbogbo yín lè rí i pé, ah, this woman, kí ló fẹ́ gbà sí gbogbo rubbish tó ń ṣe yìí? This is just rubbish. You have nothing to do. Ẹ jẹ́ ká gbọ́.
Ó yẹ ká lè mú sample aṣọ àwọn àpọ̀sìtò àyẹ̀ká wá fi hàn yín, ẹ wò ó.
Sample aṣọ.
Tó dà á lè lọ ṣe tó pọ̀ sí lágbára Ọlọ́run. Ní agbára Ọlọ́run, mo tó fẹ́ kí gbogbo wa pátápátá tó wù láti fowó sí òmìnira account àti ìgbésẹ̀ Ọlọ́run á ṣìnà.
Mo fẹ́ kẹ́ tún gbọ́ ni o.
Gbogbo wa pátápátá tó wù láti fowó sí òmìnira account àti ìgbésẹ̀ Ọlọ́run á ṣìnà.
Onítìrí, kí ló ń fowó òmìnira account ṣe? Ìwọ àti talẹ́jọ́ ń pa, ìwọ àti talẹ́jọ́ ń gbà á, kí lẹ fi ń ṣe? Ah, olórí burúkú ni wọ ìyá ẹ. Ẹwà tó bá ti wà jẹ́ pé owó yẹn ló tọrọ, ìbá má tún dùn mí. Onítìrí, tó bá fẹ́ tọrọ owó, kò tọrọ owó. Tó bá fẹ́, tó bá mọ̀ pé bára láyé ẹ̀ wá ló wáyé wá tọrọ, tọrọ bọ̀, tọrọ fún ara ẹ̀. Má máa fo òmìnira Yorùbá Nation, má máa fi parọ́ fáwọn èèyàn. Àwọn èèyàn ti gbọ́. Àwọn dìdìrín tó kù tó ń tẹ̀lé ẹnu kan ló yan dìdìrín, ló yan ẹ̀dà. Àwọn èèyàn ti gbọ́n. Àwọn ìyá tó ń sátẹ̀lé ẹ tẹ́lẹ̀, àwọn bàbá tó ń sátẹ̀lé ẹ tẹ́lẹ̀, wọ́n ti gbọ́n, wọn ojú wọn ti là. Ẹ wo nǹkan tó yẹ kí n wá sí, tó yẹ kí n ṣerú program yìí báyìí, mi ì ráyè.
Ọlọ́run á jẹ́ kí ó ṣe wá dáadáa. Bí òun bá ẹ̀yà anybody wí, because ó ní owó tẹ́tí ná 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 ná, ó ní wàhálà.
Ẹ ń gbọ́ scope.
Tó dẹ̀ jẹ́ pé lórí irọ́ ni, tó jẹ́ pé irọ́ àti irọ́ àti irọ́. Wọ́n tún láyà àwọn tó jẹ́ pé ọ̀pọ̀ pè ní ìtìjú ayérayé wọn ni. Wọ́n bá ní wọ́n pè, wọ́n sọnù pátápátá láyé níbi tí ìtìjú wà. Wọ́n sọnù láyé lọ́run níbi tí ìtìjú wà. Ẹni tó bá dẹ̀ tí ò bá ti ní ìtìjú, nǹkan ti bàjẹ́ fún pátápátá, kò ní àtúnṣe mọ́ láyé, kò dẹ̀ ní àtúnṣe mọ́ lọ́run.
Ṣé ń gbọ́?
Ẹ tó bá ní pé òun ò ní ìtìjú débi tó wà yìí, à ń sọ iye àmọye orí millions of people. Ẹ parọ́ fún wọn, ẹ tàn wọ́n, ẹ tó sàmù sí wọn láti mú wọn níyì.
Nǹkan tí woman yẹn ń ṣe ló ń sọ yẹn o.
Ó tún láyà, ó tún fún wọn, tó sì ń sọ ọ̀rọ̀. Kábíyèsí o. Sọ ní ìkankan tí mo fẹ́ sọ sí bàbá dúdú ti fọ́nkà. Bàbá àwọn ẹranko animal farm tó ti pa gbogbo ẹranko dúdú tán. Àmọ́ ẹ̀rí oríṣiríṣi ló wà, ṣùgbọ́n the greatest ẹ̀rí láyé, ẹ̀rí ẹ tó súnmọ́, ẹ̀rí ẹ tó tẹjọ́ ń jẹ, tẹjọ́ ń jí ni náà, ṣe tẹjọ́ ń ṣe gbogbo ẹ̀ ni. Ọ̀tẹ̀ ẹ̀rí ọkùnrin jẹ́ kí bàbá yẹn jẹ́ kó gbádùn mọ́. Ẹ̀rí ọkùnrin ló gbádùn, ó ń láti wá sọ òótọ́. Nígbà tó jáde.
Ìwọ bàbá yìí, ìwọ bàbá sẹ́ńtẹ̀ tí kò sínú ayé ẹ̀.
Ẹ bàbá wo ló ń bá sọ̀rọ̀? Onítìrí, Onítìrí, àsìkò ọ̀rọ̀ ti tó. Jẹ́ kí n sọ kinní kan fún ẹ. Òun lójú ara ẹ báyìí sìn, òun bú bàbá Akíntóyè ni àbí? Bàbá Bánjí Akíntóyè fi arúgbó ara wọ́n fi dìde ìrànlọ́wọ́ àtòmìnira fún ilẹ̀ Yorùbá. Onítìrí, ìgbà tí bàbá ẹ wà láyé, bàbá ẹ tó ń jẹ́ Onítìrí yẹn, ìgbà tí bàbá ẹ wà láyé, ipa wo ni bàbá ẹ kó nínú ayé Yorùbá táyé Yorùbá fi dì báyìí? Onítìrí, ipa wo ni bàbá ẹ kó táyé tiẹ̀ gan tó fi rójú ráyè dúró nílẹ̀ Yorùbá, àfi kó travel out? Onítìrí, let me ask you. Òun bú bàbá oníbàbá ń sìn, ẹnu yín yọ̀. Now, bàbá tiẹ̀ tó bá yẹ kí bàbá tiẹ̀ jẹ́ nǹkan nínú ayé tó ń pè lónítìrí Èkó, a mọ̀ wọ́n dáadáa o. Wàláhì, ìgbẹ̀yìn bàbá yẹn ò dáa. Onítìrí, Dúpẹ́ Onítìrí, pẹ̀lú wà tó ń wù yìí, ìgbẹ̀yìn bàbá ẹ̀ ò dáa. Wàláhì, bàbá ẹ̀ ò rọ́mọ rẹ bí. Mo fọlọ́run bá búra. Onítìrí, you are so foolish with this. Mi like máa come out for ẹ rí pé adákẹ́ àsọ̀rọ̀ látọjọ́ yìí, torí pé à ń wò pé ẹni tí ò ṣe dáadáa, Ọlọ́run sì lè yí padà. But on this, Onítìrí, ẹ wò, ẹ gbọ́ voice note yẹn sí.
Nígbà tó jáde, kí ló dé tó wá ní bọ́ọ̀sì kan tó sọ? Tó ṣe kó ẹ̀rí ẹ jáde, ẹ̀rí tó gbé jáde wọ bàbá yìí pé kí wọ́n lọ dìbò. Ó ti gbé àwọn Nàìjíríà torí ní kó dúró sí nìyẹn láti lè pẹ́pẹ́. Owó, owó, owó iná ni. Owó, owó, owó ni. Nítorí bàbá yìí ó sì mọ̀ pé torí
Lẹ́yìn ìgbà tó ń request tó ń tọrọ owó lọ́wọ́ gbogbo yín náà, lẹ́kúkú gbọ́ ẹni tó bá nífẹ̀ẹ́ àti fowó sínú òmìnira account. Dúpẹ́ Onítìrí, ta ló mú ẹ wá sínú Yorùbá Nation gan? Ta ló mú ẹ wá sínú Yorùbá? Ta ló gbé wèrè wá sínú Yorùbá Nation gan náà? Ó dẹ̀ dé, ó dá Yorùbá Nation rú. Yorùbá Nation have a real movement láti bẹ̀rẹ̀. Tó bá ra mọ́tò, wàá gbé sí gbangba, àwọn fún wa ní mọ́tò eléyìí o. Tó bá ṣe gbá, gbé sí gbangba, àwọn ṣe eléyìí o. Onítìrí, owó òmìnira account tó ti wá ń gbà láti gbà tó ti da Yorùbá Nation rú, kí ló fi ń ṣe? A béèrè lọ́wọ́ ẹ̀. Ṣé o mọ̀ kó parọ́ mọ́ sí Sunday Igboho lórí ọ̀rọ̀ $50,000? Onítìrí, olè ni ẹ́. You are a 419, you are a criminal, you are a thief. Even in Yorùbá land, you are even a bastard. Wọn ò bí ẹ re. Mo fọlọ́run bá búra, wọn ò bí ẹ re o. Wọn ò bí ẹ dáadáa. Wà láìtàláì, wọn ò bí àwọn dẹ̀ wá bí ẹ. Ìwọ ló sọ̀rọ̀ àìdílé tó dà yìí. In fact, I'm so disappointed in you. You are not a human being o. Ìkà ni ẹ o, ìkà. Ó dẹ̀ dá Yorùbá Nation rú o. Ṣé gbogbo agbára lẹ ti lò, gbogbo ọgbọ́n lẹ ti dá pé kán lè ba orúkọ Chief Sunday Igboho jẹ́? Bẹ́ẹ̀ ṣe ń ṣe ń bí làwọn tẹ́ ìran náà ń ṣe lọ́hùn, àbí? I have the voice note here, ó pọ̀ gan-an, but mi kì í ṣe program ní voice note because time máa lọ. Kí ni ò dẹ̀ ní ṣe post? Onítìrí, ìwọ náà wò ó, gbọ́, gbọ́ fúnra ẹ̀, gbọ́ nǹkan tó sọ.
Ó yẹ ká lè mú sample.
Sample aṣọ.
Àwọn àpọ̀sìtàn yẹn ká wá fi hàn yín. Ẹ
Wọ́n ti sọ Yorùbá Nation di uniform selling ní nǹkan táwọn àǹtakò ń gbà yẹn pé irọ́ kì í ṣọ̀nà níṣẹ́. Àwọn people ìyá yìí wà láì bàbá ńlá olórí burúkú ni ìyá yìí. Ẹ bá gbọ́.
Wò ó, ẹ bá like ẹ̀ tó dà á lè lọ ṣe tó pọ̀ sí lágbára Ọlọ́run. Ní agbára Ọlọ́run, mo tó fẹ́ kí gbogbo wa pátápátá tó kù láti fowó sí òmìnira account àti gbèsè Ọlọ́run wá ṣìnà.
Mo rò pé ń gbọ́.
Jẹ́ kí wọ́n ṣe wá dáadáa. Mi ò bá anybody.
Bó ṣe wá tọrọ owó yẹn tán, ó wá bounce lórí àti mock àwọn yẹn. Ah, ayé ẹ ti bàjẹ́, Onítìrí. I have nothing to say with you. You are not even kò ń ò sí nínú ẹni tó yẹ kí n jáde fún because o ò ń ṣèyàn, o ń ṣe human being. Dem born you bastard. Bàbá ẹ ò ní lápá rere nílẹ̀ Yorùbá. Àwọn bàbá Bánjí Akíntóyè yìí, wọ́n lè máa dárúkọ wọn international lénìí pẹ̀lú ìgbìyànjú nǹkan tán ti ṣe, tán bá tiẹ̀ ṣe míì mọ́ ẹ. Wọ́n lọ ìbá tiẹ̀ support ìbò, ìbá máa support ìbò. Dúpẹ́ Onítìrí, nǹkan tó ń sọ yẹn ju ẹnu ẹ lọ. Ó lẹ́kọ̀ọ́ rárá, wàláì tàláì, ó lẹ́kọ̀ọ́ o. Orí ẹ ti dàrú, wàláì tàláì. Orí ẹ tó fi Ọlọ́run ọba, tó fi orúkọ Ọlọ́run parọ́. Tó bá fẹ́ tọrọ owó, tọrọ owó náà, jẹ́ káyé sinmi náà. Ó ní nǹkan tó fẹ́ fún wa, ó dẹ̀ ń dábẹ̀rú. Ṣé o mọ̀ pé lórí burúkú ni ẹ wọ woman yìí? Wàláì, gbogbo nǹkan tó ń ṣe ìwápátá àrọ́mọdọ́mọ ẹ̀ dẹ̀ máa jẹ́ ń bẹ̀.
Ṣàmì ẹ̀ níbikíbi tó bá ti wà, gbogbo ìwà tó wù nílẹ̀ Yorùbá, àrọ́mọdọ́mọdọ́mọdọ́mọ ẹ̀ wọ́n máa jẹ́ ń bẹ̀. Kò jù báyẹn lọ, mi ì fẹ́ sọ̀rọ̀ jù.